Ìdájọ́ tìrìbùnà alábòsí paraku ní Peter Obi, Wike ló sọ bẹ́ẹ̀. Mínísítà fún olú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn olùdíje nínú ètò ìdìbò ààrẹ tó kọjá lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Alhaji Atiku Abubakar, àti olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, pé kí wọ́n lọ jókòó ara wọn jẹ́, kí wọ́n má tún máa dààmú ara wọn gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ mọ́ lẹ́yìn tí wọ́n ti pàdánù ẹjọ́ tí wọ́n pè tako ìjáwé olúborí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílé ẹjọ́ tribunal lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún yìí. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Rivers nígbà kan rí ọ̀hún ń yin ilé ẹjọ́ tó gbọ́ ẹjọ́ náà láwo, ló ti ní tímọ́tímọ́ lòun jókòó ti tẹlifíṣàn òun tí òun sì ń wo bí ikọ̀ ẹlẹ́ni márùn-ún náà ti ń pa obì tí wọ́n ń yọ àbìdún lórí àwọn oríṣiríṣi ẹjọ́ tí wọ́n gbé wá síwájú wọn fún odidi wákàtí 10. Bẹ́ẹ̀ náà ló tún fẹ̀sùn kan Peter Obi gẹ́gẹ́ bí alábòsí èèyàn. Mo jókòó síwájú tẹlifíṣàn mi fún bíi wákàtí 10, mo sì ń wo bí ikọ̀ àwọn adájọ́ àgbà náà ṣe ń dá ẹjọ́ yìí pẹ̀lú ìmọ̀, ìrírí àti òye, tí inú gbogbo àwọn ọmọ Nàìjíríà sì ń dùn fún ìjọba àwa ara wa tó ní ìdàgbàsókè yìí pẹ̀lú bí wọ́n ṣe ti fi ìbò wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀. Mo tún fi àsìkò yìí rán Peter Obi létí kí n sì máa jẹ́ kó yé pé alábòsí paraku ni. Nígbà tí wọ́n yọ ọ́ kúrò nípò gómìnà ìpínlẹ̀ Anambra lọ́dún 2007 tí ilé-ẹjọ́ gíga jùlọ sì dá a padà, ṣé ó sanwó ẹ̀gúnjẹ fún ẹnikẹ́ni nígbà náà ni? Tó bá sanwó gba ìdájọ́ òdodo ni, kó wá sọ fáyé gbọ́ báyìí. Bó ṣe fi ìdùnnú gba èsì ìdájọ́ náà lọ́dún náà lọ́hùn-ún, kó gba èsì ìdájọ́ èyí náà, kó sì faramọ́ pé òun fìdí rẹmi. Níbi ètò ìdájọ́ ẹlẹ́ni márùn-ún tí onídàájọ́ Samani Haruna léwájú rẹ̀ ni wọ́n ti da àwọn ẹ̀sùn ọlọ́kan-ò-jọ̀kan tí Peter Obi àti Àtíkù gbé wá sílé ẹjọ́ tako ìjáwé olúborí Bọ́lá Tinubu àti àjọ INEC nù, pé àwọn ẹ̀sùn wọn kò lẹ́sẹ̀ nílẹ̀. Lẹ́yìn náà ni wọ́n tún kéde Tinubu gẹ́gẹ́ bí olúborí nínú ètò ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023 yìí. Àtẹ̀jáde tí àwọn olùpẹ̀jọ́ méjèèjì yìí fi léde tí wọ́n sì ní àwọn máa tún ẹjọ́ náà pè ní Wike ṣe ń ránṣẹ́ ọ̀rọ̀ sí wọn lásìkò tó ní ìjíròrò kan lórí ètò tẹlifíṣàn Channels, níbi tó ti ní gbalagada ló fojú hàn pé ṣe làwọn olùdíje méjèèjì yìí fìdí rẹmi ní gbogbo ọ̀nà, àti pé ó yẹ kí wọ́n gba kádàrá ni kí wọ́n sì tún gbà pé àwọn lulẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn olùpẹ̀jọ́ méjèèjì kò ní ẹ̀rí tó múnádóko èyí tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́, àti pé àhesọ lásán wọ́n ní wọ́n pé ni wọ́n dìjọ sínú ẹrù tí wọ́n gbé lọ síwájú àwọn adájọ́ náà. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.